You have your life to live, and I've got mine to live. Ah, no, no.
Yeah! What's that your name again?
Keep quiet!
Something is wrong with me, right? Nǹkan ṣe mí, right?
Tó bá mọ̀ pé ọkùnrin ni ẹ́, ó dẹ̀ tó ọkùnrin. Tó bá dẹ̀ mọ̀ pé ò kí ń ṣe ọmọ àlè, repeat nǹkan tó sọ sí.
Tẹ bá sọ̀rọ̀, Ọlọ́run wa ni mo fi búra sí, bá gbá yín ẹ lè gbàgbẹ́ lọ.
Rẹ̀mí! Rẹ̀mí!
I'm tired of this life.
Let me tell you something that you don't know until you search for your problem before you end your journey.
Orí nǹkan náà bó ṣe rí, ó kún síwájú, ó kún sẹ́yìn, ó dàbí àmọ́ ẹ̀bà.
Ọ̀gá. Oh. Ọ̀gá, ṣé kò sí o?
No, no, no.
Ẹ ti lọ fà á.
No, mo ṣì wá ń bí.
Ṣé ẹ wá rí èèwọ̀ tí àwọn ọmọ méjèèjì jẹ yìí? Ẹ̀yin òbí wọn tẹ́ ẹ bí wọn ńlẹ́ ṣe nǹkan kọ̀ọ̀kan tí wọ́n jẹ wọ̀.